Màsálí Kaoribaya Kasaidaya Gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́,
Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Kò sí ìjọba lò tí ò ṣe déédéé. Ìmọ̀kúlé o, ò káàbọ̀ o. Má rówó ṣọlá, ó dẹ̀ lè rówó ṣọlá náà, orúkọ ẹ̀ ń ro ẹ̀. Níbo ló tẹ̀ ti fẹ́ rówó? Ìwọ tó ti gbèpè sórí ara ẹ̀ láàárọ̀ kùtùkùtù. Ẹranko. Má rówó ṣọlá, ó dẹ̀ lè rówó ṣọlá bá mi. Ẹranko ènìyàn. Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wò mí. Ọmọlúkà yín rèé o, mo dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé, mo dé gẹ́gẹ́ bí ewé adé, mo ta wà wà b a g ìyálẹ̀ ta. Ẹ̀yin dẹ́ ń wò mí fún ìgbà àkọ́kọ́, èmi ni wọ́n ń pè ní Ọmọlúkà. Ọlọ́run ọba ló ń jèmi ní oṣù mọ́ Ọmọlúkà yín rèé, èmi ni Ọlọ́run fún lórúkọ yẹn tó ń jẹ́ orúkọ yẹn kákàkiri àgbáńlá ayé. Ẹni ọ̀dà Ọmọlúkà is a counterfeit. Ẹ̀rí tí mo rí ọmọ Yorùbá, erí mi mọ̀mọ́ jẹ́ mi gbèsè ra mọ́, wọ́n ti gbèsè ra mọ́, kẹ̀ǹgẹ́ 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 kẹ̀ǹgẹ́, wọ́n ti gbèsè ra mọ́. Erí mi mọ̀mọ́ jẹ́ mi gbèsè ra mọ́, ọgbèsè ra mọ́, títìrí làmọ́ bẹ́ o, ọgbèsè ra mọ́, mo dúpẹ́ làmọ́ bẹ́ o, ọgbèsè ra mọ́. Erí mi mọ̀mọ́ jẹ́ mi gbèsè ra mọ́ o, ọgbèsè ra mọ́. Onítìrí gbèsè ra mọ́. Ẹ kúlé ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo yín pápátá. Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín, ẹ bá wa pín. Nípa àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run, èmi gba àdúrà yìí pé ojú kò ní ti gbogbo wa pátá, torí pé kí ni ojú ètì náà lẹ́, ojú ò ní ti ẹ̀yin ọmọ Yorùbá, ojú ò ní ti wá. Ẹni tó bá fẹ́ fà wá sẹ́yìn nínú ìrìn àjò, tó fẹ́ dá wa dúró tàbí tó ti ń dá wa dúró tàbí tó ti ń fà wá sẹ́yìn nínú ìrìn àjò yìí, ègún ayérayé Ọlọ́run máa bá wa gbé sí lórí. Ègún á máa jà, ègún á máa jà, á jà torítorí tọmọtọmọ tẹbí tará ẹ̀. Yorùbá nation is a must. Kò sí nǹkan kan tí ẹnikẹ́ni lè fi dá dúró, a máa gbà á. Orin kan tí mo ṣe yẹn ni ó ní a máa gbà á o, ó di dandan, a máa gbà á o, ó di dandan. Yorùbá nation ó máa dúró, a máa gbà á o, dandan ni. Yorùbá nation yìí a máa gbà á, kò sí tó máa yẹ. But kí ni kan ni mo kàn fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá kẹ́ ẹ understand ni pé ẹ jẹ́ kí ìmọ̀ wa ṣọ̀kan. Àwa tá a bá di òtítọ́ mú, tá a dúró sí ipa ti òtítọ́, ẹ jẹ́ kí ìmọ̀ wa kó ṣọ̀kan. Ibi tí ọ̀rọ̀ dé dúró sí yìí, ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan, ká parapọ̀, ká lé ẹlẹ́yọ̀rọ̀, ká lé wọn lọ, ká lé oníbàjẹ́ èèyàn, ká lé wọn lọ. Ah, màmá mi kan sọ ọdí voice note kan sọ jáde, máa play ẹ̀ fún yín. Inú mi dẹ̀ ń dùn, orí mi dẹ̀ ń wú. Tí a rí gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé Onítìrí, gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé Dúpẹ́, ah, ẹ ní mú jẹ láéláé, ẹ máa jẹ páànù ìyà. Gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé Dúpẹ́, tẹ́ da ìrìn àjò Yorùbá nation yìí tẹ́ dàrú, ẹ ní mú jẹ, ẹ máa jẹ pírìgìdì ìyà. Torí ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ òótọ́, ṣùgbọ́n torí tẹ́ fẹ́ rí ẹ wo orí ìjìnlẹ̀. Àánú ṣe mí fún ìjìnlẹ̀. Ẹ gbọ́n tóbìnrin kan sọ sí pẹ̀lú ìbínú, kẹ́nìyẹn tó lè sọ̀rọ̀, ẹ mọ̀ pé ó ní torí tó fi lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Máa play ẹ̀ fún yín, máa play ẹ̀ fún yín. Oríṣiríṣi ẹ̀dá ló kàn wà láyé. Àwọn kan máa gbé pé kó dá, àwọn kan ṣàfẹ́ kó bàjẹ́. Kò sí kankan tó ní tìrí bá wá. Onítìrí wá play yín, ó wá ń sún yín, ó sún yín. Ó ti sọ fún yín pé di on 29, màmá yín ti gbóhùn dà. Adé tí màmá yín sọ pé ogún tẹ́lẹ̀, adé yẹn ògún mọ́ o lọ́dọ̀ Onítìrí. Onítìrí ti gbóhùn dà. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé, ẹ̀yin lẹ mú mútù láyé, ẹ̀yin lẹ pọ̀dà jù, ẹ̀yin lápọ̀dà. Gbogbo ẹ̀yin tẹ́ fi òtítọ́ sílẹ̀, tẹ́ ń tẹ̀lé Onítìrí, gbogbo yín yẹn pátá, ẹ̀yin lẹ mú mújù, ẹ̀yin lápọ̀dà, ẹ̀yin lẹ dìdìrìn, ẹ̀yin lẹ múgọ̀, ẹ̀yin náà dà.
Mẹ́sọ̀dá mẹ́sọ̀mùgọ̀ mẹ́sọ̀dá e. Kíwèé mú mi pé o mo dúpẹ́ mẹ́sọ̀mùgọ̀ mẹ́sọ̀dá e. Wo wá wo tó yíyan yíyan wo mú gbà yóò hàn lọ. Ọ̀bọ kan yóò kú Ìdànrè ọmọ jìbù ẹ̀wàrin. You can fool some people sometimes, but you can never fool all the people all the time. Kíwèé mú mi pé mẹ́sọ̀dá e. Some people tell me say make I no listen to you. Dúpẹ́. One daddy tell me say make I no listen to you. Oh. He say you dey jump from pillar to pole as you jump from OPC. You destroy OPC from Kano to Yenagoa, Calabar to Victoria Land. You don't come again with your sugar-coated mouth. You say make I no worry. Now old news. You go give me this, yo. Now old news. You go do this, you go do that. Now old news. You say make I no worry, eh, worry. Eh. Mẹ́sọ̀dá dúpẹ́ mẹ́sọ̀mùgọ̀ mẹ́sọ̀dá. Mi ò kì í ṣẹni tẹ́ ẹ lè tàn jẹ́ o nínú ṣe ń bí ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀. Òun lórí yín ṣe ń gbálẹ̀ torí yín ṣe ń dàrú. Torí pé kí ni mo kọjá ẹni tẹ́nìkan. I am a man with high intelligence. The mist àṣìṣe tí mo ṣe tí ń dúpẹ́ fi gba ọ̀dọ̀ mi wọlé ni pé ó ìtara pé we need people in this journey. I need àwọn èèyàn. Ìtara yẹn ni mo ní mi ò ṣe bọ́dà ara mi àti access yẹ kí n screen yẹ kí n mọríṣi èèyàn tó jẹ́ kí n tó link ẹ̀ máwọn tó máa link ẹ̀ mọ́. Ó dẹ̀ wá, èmi ni ìyàwó MK o, òpó ẹ̀ ọkọ mi, mo sọ fún jọ́nà lọ́hùn-ún, mi sọ fọ́kọ mi, mo sọ fún ǹdẹ̀ sọ ǹdẹ̀ mọ̀, kò sẹ́ni tí ò ní jẹ́. Ẹ tí ì rí kankan, Dúpẹ́ ti set army o, ẹ tí ì mọ̀ wọ́n kódà wọ́n ti yan army commander, the commandant of the army, chief of army staff. Oh God. Zobo, mama mama mama, jẹ́ kí inú mi ọbẹ̀ lónìí ó dákun o. Ọlámilékan Zobo, ẹ̀yin èèyàn mi, ẹjọ́ ẹ sáré wo fídíò eléyìí náà.
Pay attention. If I say break to the left, march time. Left, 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 right, left, right, left, right.
Màmá jókòó ó pe àtẹ́ńtì.
Forward march. Down, right,
Ẹ̀yin tèmi ní TikTok, kí ló ṣẹlẹ̀? Mi ò rọ́wọ́ yín ẹ torí Ọlọ́run.
backward march, backward march, backward march.
Ẹ má ro tẹ̀jẹ̀ mi. Ọ̀rọ̀ yìí ó pààyàn lẹ́rìn, ó kọjá àlà.
Ẹ má tọ́nu o. Backward,
Bí a tọ́ nu bí apara yín,
Ẹni ní
backward march, backward march.
ó ti dojú sẹ́yìn.
Parade halt.
Okay.
Salute.
Rocket officer.
Down. Salute. Down.
Celebration.
Salute.
Thank you, Wahab Idris.
Right two.
God will bless you for the road.
Correct.
Hey, mi gbọ́.
Left two. Correct.
Left two. Correct.
About two.
About two.
Correct.
About two. Mama Kogi ni commander. Commander in army chief, àbí commander in chief of army. Ẹ̀rí nídìí, wọ́n ní about náà ó kọjú sẹ́yìn, wọ́n ní fún reverse march àbí báwo ni màmá ṣe pé màmá jòkó rápátá ń tiẹ̀ wọ́n rà. Àwọn sójà Onítìrí tí Onítìrí kó jọ nìyẹn. Wọn ò léèyàn lẹ́yìn mọ́. Gbogbo àwọn tó tó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n ń lò, gbogbo wọn ọpọlọ wọn ti sí, àwọn náà ti rí pé onírọ́ ni màmá yìí. Ìwọ̀n táwọn tó ń tẹ̀lé wọn, ṣé kí n sọ̀tọ̀ fún yín, àwọn tí wọ́n ń fowó ń tàn, àwọn náà sì wà lọ́dọ̀ wọn. Àwọn tó ń tàn pẹ̀lú owó, àwọn ló sì dúró tì wọ́n. Everybody ti decide, wọ́n ti fi wọ́n lẹ̀ torí wọ́n ti rí òótọ́. Ẹ mọ̀ pé bí rọ́ lọ lógún ọdún, òótọ́ abáni. Ẹ̀yin ọmọ Yorùbá, the reason, the purpose of this program ni wípé mo fẹ́ sọ fún yẹn náà, kó ní kálukú ṣe kí ẹ prepare sílẹ̀. A gbọ́dọ̀ lé Onítìrí gbogbo nínú ìrìn àjò yìí. Bó ṣe rápálá wọlé, àwa náà máa rápálá lé jáde ni. Ẹ gbọ́, tí bí Onítìrí ṣe rápálá wọnú Yorùbá Nation agitation, we must do everything in our capacity láti rí i pé àwa náà rápálá lé jáde. Níbi tí ọ̀rọ̀ dé dúró, àti Onítìrí àti gbogbo àwọn ẹmẹ̀wà ẹ̀, a gbọ́dọ̀ rápálá lé gbogbo wọn jáde bó ṣe rápálá wọlé. Àbẹ́ẹ̀rí mi kí n tó bẹ̀rẹ̀ sí ní play audio fún yín, ẹ tún gbọ́.
Pay attention. If I say break to the left, march time. Left, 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 right, left, right, left, right. Forward march. Down, right, right. Backward march, backward march, backward march. Backward o, ẹ má tán o.
Bí a tọ́ lu bí apara yín, olùwàsá kó wọ́n bí a.
Ìyá ni ẹ má tọ́nu o, bá pọ́ọ̀dù ẹ má tọ́nu o. My belle o, my belle dey pain me wàláì. Oh God. Irọ́, ẹ mọ̀ pé wọ́n bá fi itọ́ mọ lé, ó di dandan kiri òwò. Ilé tán bá fi itọ́ mọ ìrì máa wó. Ẹ̀yin tèmi ní Facebook, mi ò rọ́wọ́ yín rárá rárá, ẹ̀ pín program yìí. This one funny o, e funny, no be small o, no be small. Ó yá, ẹ gbọ́ program jọ, ẹ gbọ́.
Ẹ káalẹ́, káàsán, ẹ kú ìyálẹ̀ta níbi tí ẹ bá wà. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí, mo fi Ọlọ́run bẹ̀ gbogbo yín. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ bá mi ṣí àkíní náà, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Ọ̀rọ̀ yóò ń ṣe forward message o, nínú message tèmi gẹ́gẹ́ ní. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín lẹ́ẹ̀kan sí i. Ẹ má jà wo ọ̀rọ̀ yìí níran mọ́ o. Mo fi Ọlọ́run bẹ̀ yín. Ṣé ẹ rí i, káṣára ní sùúrù díjọ́ Monday ẹ̀ tí ò bá ti gbé adélé, because gbogbo àmọ̀tẹ́lẹ̀ náà nà pé ó ń ṣiṣẹ́ fáwọn people yìí.
It's working for them.
Kó mú wa lọ́wọ́ dúró títí tá fi máa strength.
It's working for àwa fúnra wa ti mọ̀ bó ṣiṣẹ́ fún wọn. Reason tẹ̀sí rí tó ń attack Akíntóyè, attack Ìgbòho ní gbogbo ìgbà nìyẹn pé wọ́n ṣiṣẹ́ fún Tinubu. Kò fẹ́ kán mọ̀, kò fẹ́ káṣírí yẹn jáde pé òun lòun ṣiṣẹ́ fún wọn. Ẹ tí ì rí kankan. Ah, anyway, ẹ máa gbọ́.
Tinubu wá ti sọ ẹ á disappear mọ̀ bọ́ nǹkan tí Dúpẹ́ tí wọ́n á ń ṣe sí láti save face àti àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ṣó yẹ kó ya wèrè kankan àti ìjìnlẹ̀ kankan bẹ́ẹ̀ yẹn, gbogbo àwọn media ṣe mọ̀ pé Dúpẹ́ làwọn fi ń ṣe business náà, fi ń jẹun. So sí tí wọ́n bá ti sọ ẹ̀yìn Tinubu, business ti tán, Dúpẹ́ fẹ́ disappear. Nǹkan tó jẹ́ kí Dúpẹ́ máa change ẹnu báyìí, ẹ máa gbọ́, ẹ lo sense dáadáa, ẹ lo
Ẹ lò ó, ẹ lò ó, ẹ lò ó, ẹ lò ó, ẹ lò ó.
Ṣe mọ̀ pé ó ti gbọ́ sí everybody ti ń 29, àwọn fún di on the 29.
Mi ìráwọ̀ yín ní TikTok o.
Ṣó ti yẹ yín? Kò dẹ̀ sí nǹkan kan tó fẹ́ ṣe máa tọ́jú 29. Nǹkan tó gbẹ́ kó máa jẹ́ ìjẹnu báyìí ni pé ó tún fẹ́ máa fún wọ́ wa sí ànádá ìrìn. Torí ẹ̀ ló jẹ́ kó máa dọ́gbọ́n sọ pé ẹ orúkọ
Ṣé rí bàbá mi tó sọ̀rọ̀ yìí, kò ní bàjẹ́ fún yín láéláé. Dúpẹ́ pé ó mọ̀ ọmọ ẹjẹ́ bá ní nǹkan tó ń ṣe, ẹ rí i pé ó ń gbé yín from level kan to another. Kò mọ nǹkan tó lè ṣe, he doesn't know how to go about it. Mo ń sọ categorically fún yín wípé gbogbo bí Onítìrí bí Dúpẹ́ ṣe ń parọ́ fún yín, òun àtọkọ òun ló ń rìn, òun ló ń ṣe, bàbá lákú irọ́ ni o. Dúpẹ́ ò gbélé Onítìrí rí o, kò gbélé Abíọ́lá rí o, débi tó ti bá Abíọ́lá rìn. Abíọ́lá àti Kudirat ìyàwó ẹ̀, àwọn méjì tán rìn rí 1993 nìyẹn o. Tó bá jẹ́ wípé Abíọ́lá wọlé ni nígbà yẹn, tó bá yẹ pé wọ́n announce ẹ̀ tó jẹ́ president, Kudirat Abíọ́lá is gonna be the first lady. Òun ló jà, òun ló rìn, òun làwọn Nàìjíríà mi mọ̀ wípé ó rìn ìrìn, ó ja ìjà MKO. Ìdí tán ṣe lọ pa MKO Abíọ́lá sí Ọjọ́ta ńgbà náà nìyẹn. Street tán pa sí òun náà lè mọ orúkọ ẹ̀ after ń sìn tán pè ní Kudirat Abíọ́lá Way, tó já from Ọjọ́ta sí Ìkẹjà. Kò sẹ́ni tó rí Dúpẹ́ o, kò sẹ́ni tó mọ Dúpẹ́ rí o. Wọ́n ti dúpù gbogbo wa, ẹ̀ mọ̀. Dúpẹ́ bá ti lò yín, adọ́gbọ́n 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 adọ́gbọ́n. Ó kọ́kọ́ wá, ó gbé petition wá, kò mọ tó fẹ́ ṣe mọ́ lẹ́yìn petition? Ó ní declaration. Lẹ́yìn declaration, kí ló tún kàn? Ó tún wo títí, kí ni kóun tún ṣe? Ó yá, ẹ wá reclaim. Lẹ́yìn reclamation, ẹ tún fodidi oṣù bíi mélòó kan ẹ tún fi jà á, ó tún kù occupation. Ẹ tún fodidi oṣù bíi mélòó kan ẹ tún fi jìjà occupation. Occupation tún ti lọ́sìkò mọ́ tó fẹ́ ṣe, ó tún pariwo fún yín, ó lóun máa gbé interim wá. Date tó pè fún yín pé òun máa gbé interim jáde, kò tún rí ṣe. Ó tún wá dá yín dá yín, sọ tún ti dá yín, ó tún sún yín wọ May 29, because by then contract tó ń gbé fún Dúpẹ́ ó ti parí. Contract Dúpẹ́ ti parí. Mo ti sọ fún yín. Ṣé rí bàbá mi tó sọ̀rọ̀ ẹ̀, kò dẹ̀ ní bàjẹ́ fún yín o, kò ní bàjẹ́. Ẹ gbọ́.
Buhari kọ́ ló ń kọ sí lẹ́tà, òun kẹ́kọ̀ọ́ di Nigerian president ní. So tí Tinubu bá ti dé náà, àwọn máa máa ṣe. Ó tún fẹ́ máa wọ́ wa sí ìrìn lọ, torí àwa ti sọ́ọ̀sì ní tókè Tinubu bá tiẹ̀ ti wọlé sí ìyá, máa fèsì Tinubu, a máa bẹ̀rẹ̀ gbogbo nǹkan tá à ń ṣe padà. Ó tún ti fẹ́ gbórí wọlé, ó tún ti fẹ́ máa kó tún máa waste time, kó tún máa wọ́ wa sí ìrìn, kó tún kọ́kọ́ máa lọ, kó tún máa waste time lọ, kó tún dọ́gbọ́n máa sọ pé àwọn ti lọ ṣe kíní kan sí Tinubu náà. Ẹ jọ, mo fẹ́ lọ́bẹ̀ yìí, ẹ má wo ọ̀rọ̀ yìí níran. Mo fẹ́ lọ́bẹ̀ yìí, gbogbo abiyamọ àgbáyé dìde o. Ẹ má jẹ́ kí gbogbo wa kó ẹnu mọ́ o. Ẹ má jẹ́ kí gbogbo wa kó ẹnu mọ́ o. Now
Sùúrù yìí tó wà, sùúrù o.
Àti kí lórúkọ kí lórúkọ bọ̀bọ̀ Oǹdó yìí?
Operation tit for tat ní Èmi náà ní Ọmọlúkà ló jẹ́.
Ọmọlúkà tó ṣe fún kàkà ní ẹ ìyá wa náà ní kíní kan, irọ́ ló ń pa kíní aṣọ lẹ́yìn, irọ́ ló ń pa tún ní ìyá wa ní kí gbogbo wa wálé. Kò sẹ́ni tó máa wálé o. Onítìrí kò.
Wọ́n ní kẹ́ ẹ má wálé o, kò sí tó jẹ́ pé ẹ fẹ́ wálé o. Ẹ fi ilé wíwá sílẹ̀, ẹ gbàgbé ilé o. Ẹgbẹ́ Oh God. Onítìrí lo gbogbo everybody nílẹ̀ Yorùbá, bọ̀tí tó jẹ́ kó ń dùn èmi ṣẹ́ni nínú ìrìn àjò ẹ̀dá láyé, that is my belief. Nínú ìrìn àjò ẹ̀dá, ibi àwọn tó tẹ̀lé Onítìrí, ọ̀nà tó ń gbà fi ṣẹ̀ ni mo fẹ́ sọ fún yín yìí o. Tó o bá ń rin ìrìn àjò kan, tó o gbé ìgbésẹ̀ kan, wo ìrìn àjò tó fẹ́ rìn yẹn, wò ó lọ síwájú sàkùn, kó o tún rò wá sẹ́yìn wípé ìgbésẹ̀ tí mo fẹ́ gbé yìí, tí mo bá ń gbé lọ bí eléyìí, tí mo rò pé ó máa rí bí eléyìí, tí ò wá rí bẹ́ẹ̀ ńkọ́? Ṣé tí n bá padà sẹ́yìn, ṣé ẹ̀yìn máa ṣe é padà sí? Bí èèyàn ṣe ń rìnrìn àjò ní ilé ayé tí ò fi ń di onítì, tí ò fi ní di alábùkù nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin lẹ́ gbé nǹkan dání, ẹ kọjú sọ́nà kan, ẹ ń lọ ṣáà, ẹ tí ẹ bìkítà bóyá kòtò lọ́nà tẹ́ ń gbà yẹn, bóyá kòtò ló jì sí. Gbogbo yín dẹ̀ ti ń gbà lọ torí pé ẹkọ̀ tẹ́ ẹ̀ bójú wẹ̀ yẹn ti jì sí kòtò. Onítìrí ti kó yín jì sí kòtò. Reality ni. Èèyàn wa lè jẹ́ ẹ̀yin lẹ fúnra yín kọ ìwé ikú, ìwé wàhálà, ìwé ìdààmú fúnra yín. Onítìrí ìbámọ̀ rí ìrìn àjò yìí bàjẹ́ débi tó délé ni tí ìbá ṣe ẹ̀yin wọ̀nyí tẹ́ ẹ tì lẹ́yìn, ẹ̀yin tẹ́ ẹ ń tẹ̀lé, ẹ tẹ̀lé láàárọ̀, màmá wa, ìyá wa, mú wà, máa wà, oríṣiríṣi orúkọ mùmú mùwá lẹ́pẹ́. Ẹ̀yin wọ̀nyí, Ọlọ́run á bí nǹkan kan ló lè ṣe fún yín tàbá wa náà, àdàbí tó bá jẹ́ pé ire ní Dúpẹ́ Onítìrí wá ṣe Yorùbá, àfihàn nìkan, àfi tó bá ti ṣe ire ló wá ṣe ìrìn àjò yìí. Tó o bá ti ṣe ire ló wá ṣe ìrìn àjò, tó jẹ́ pé wọ́n mọ̀ọ́mọ̀ rán Dúpẹ́ wá ni, tó dẹ̀ wá ṣiṣẹ́ successfully pẹ̀láyọ̀ àtàlàfíà, ó dẹ̀ achieve aim ẹ̀ láti dá ìrìn àjò yẹn rú, ká má bàa achieve nǹkan tá a fẹ́ lásìkò tó yẹ ká achieve ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ tì lẹ́yìn pátápátá, gbogbo yín lẹ máa jẹyà. Mò ń bọ̀ kí n jẹ́ tó play ti màmá mi. Ẹ gbọ́ ẹnìkan send sí ìjìnlẹ̀. No, ẹ gbọ́ ilé iná.
Láti bẹ̀ táǹkì àti táǹkì àti ti Sunday Igboho, bọ́dà wa kan wà ń bẹ̀. Tó àti iná ti ń jó abẹ́ táwọn àtètè mọ̀. Tó ó dàbí ọjọ́ kejì, ọjọ́ kẹta la fly drone yẹn. Ẹ̀wà àdẹ̀gbà délẹ̀ lágbára náà. Ìbá jẹ́ márùn-ún, ìbá jẹ́ 10 ni, ẹ má jẹ́ kẹ ẹ má ju bí 10 yẹn lọ, torí gbogbo information tó bá fún yín, àwọn onídàrú yẹn náà wọ́n á ti wá lábẹ́lẹ̀, wọ́n á ti wá.
Ẹ gbọ́ ilé tẹ́ni send.
Hello, Ìjìnlẹ̀.
Ẹ máa gbọ́ o.
Ó mà ga o. In fact, I'm so disappointed in you. Can you imagine? Mo rò pé ọlọ́gbọ́n ni ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo mọ̀ pé you are so dumb.
How come can you put yourself in this stupid, stupid under Onítìrí? How can you so dumb, Ìjìnlẹ̀?
Ó ṣe ní láàánú.
Ẹni tàṣí ẹ̀kẹ́ náà ti Ondo àbí ibi bó jẹ́ ìkálẹ̀ bóyá ní ìmọ̀ tí mo tẹ̀ tí wá nì tó bí mi rò pọ̀ jẹ́ ọmọ gidi ọmọ Ondo.
Ìrẹ̀lẹ̀ ní ọmọ ìrẹ̀lẹ̀ ní.
Bí ọkùnrin ẹgbẹ́ ta ọpọlọ ní one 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 kọ́bọ̀ mi máa rò pọ̀ orí tẹ̀ra àtọ́.
Òrìrà.
Can you imagine? I called you, speaking to you that time.
Ìjìnlẹ̀ òrìrà.
Bí mo rọ̀ fi èèyàn gidi, bí mo fi èèyàn ilẹ̀ ilẹ̀ gbogbo ẹ̀. Just wait a day, wait a day, go think for yourself. Go
Ṣé ẹ rí i tó ń ṣe ìjìnlẹ̀ àti tó yẹ kó ya wèrè bẹ́ẹ̀? They believe in money. Kì í ṣe ìfẹ́ mọ́ àná ní débẹ̀ o. Mo lè tó bá gbé ìkẹ́ sílẹ̀ máa bu. Kì í ṣe ìfẹ́ Dúpẹ́ náà ní owó, the money they are making. Ṣé bẹ́ẹ̀ mi ṣe program 1 hour máa sí ni Dára ṣe program 2 hours, á stop. Ìgbà míì màá máa sọ pé 2 hours ti pẹ́ jù. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ń lo 9 hours lórí program? Ìjìnlẹ̀ tí wàá gbà á sí ẹ mọ̀ pápẹ́ ìjìnlẹ̀ náà ń lò báyìí. Ìjìnlẹ̀ àti àná ni ìjìnlẹ̀ ti wà nínú program, kò tí ì stop látàná. That is almost 12 hours tó wà lórí program láti àná. Ẹjọ́ kí náà rí sọ? Kí náà rí sọ bí kì í ṣe pé wọ́n believe people will give them money, people will this, people will do that? There is nothing bad in it tán bá fún yín. After èmi náà ń ṣe, after all èmi ń ṣe náà, àwọn kan dẹ̀ ń wò mí náà bí wọ́n ṣe ń wò yìí. Ara wọn tó ń pè mí náà sọ pé Ọmọlúkà gbà, kò sí tó burú ń bẹ̀ lótìtọ́ àti lódodo. Ṣùgbọ́n ẹ dúró lórí òtítọ́, ẹ ṣe nǹkan tẹ́ bá fẹ́ ṣe lórí òtítọ́, òun ní kó tó bá fún yín ló lè fi lè mọ́ yín lọ́wọ́. Tẹ́ ẹ bá sí pẹ̀lú irọ́, pẹ̀lú èké, tó jẹ́ pé ibẹ̀ lẹ fọkàn sí, mo fẹ́ rí owó, mo fẹ́ rí owó lẹ fọkàn sí, kò lè mọ́ yín lọ́wọ́ o. Kò sí nǹkan tẹ́ bá fi ṣe, kò lè fùnà, kò lè dúró. Ìjìnlẹ̀, tó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ máa gbọ́ lọ.
Nítorí ló ká gbogbo ẹyin alẹ̀ sínú iná. Ah, wọ́n máa dánwò mí tẹ̀ wá màlúkà yà yóò ní túlí.
Irú ro ń borùn àwọn mumu unlimited.
Dé ọtí yóò gbóná kọ ẹ. Kí ló kó dánwò bí yìí? Ló ṣe rádaràdà ló àjókòó wọ́n là fúnṣẹ́ ṣe, wọ́n là fúnṣẹ́ ṣe. Ẹ́ ló bá rò pọ̀ fún media á gbé ẹ̀fùbọ̀ kẹ̀ṣọ́. You are just wasting your damn stupid time. You are just wasting your time. I want you to listen to this audio because you are disgracing yourself, disgracing your family, disgracing your town. Ibo ti wá. Ló jókòó ló ṣe ló sọ̀rọ̀ yẹn make sense. I was watching you yesterday. I just look at you for ah, wọ́n ti finish. Wọ́n ti finish, man.
Màámi, ò finish lóòótọ́ o.
Dédé ojú eré àwọn èèyàn mú pé wọ́n ti grand. You are fucked up, man.
Ó dáhùn o, ìjìnlẹ̀ dáhùn.
Wọ́n ṣe wà environment ìjìnlẹ̀ ó mà ṣe o. Ọyẹ́ bẹ́ẹ̀ sàṣẹ náà ti lùlù ó ti wá. Tóbi ní pé ẹ ní ọmọ ọdọ mọ́. Ọyẹ́ bẹ́ẹ̀ sàṣẹ ló pe òní nìkan fi tó padà ní ẹ̀yìn ẹ̀ because you are totally messed up.
Ó mess up, mummy.
Láti wá máa gbọ́ gbogbo.
Ó mess up gidi gan ni. Ṣé ẹ rí, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ìgbà tó ń mú ìjìnlẹ̀ sínú custody tán, tí má sọ̀rọ̀ fún èmi, mo máa rí dàbí bí ẹni tí ó súnmọ́ àgbà. Mo dẹ̀ gbàgbọ́ pé there are words, there are some matters you need to keep private, torí pé tó o bá sọ jáde, implication máa ní agbára. Ẹ gbọ́, nígbà tó ń mú ìjìnlẹ̀, ìkan nínú àwọn ìyá tó tẹ̀lé Onítìrí pè mí, tá a máa ń sọ̀rọ̀. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Mummy, kí ló ṣẹlẹ̀?" Ìyá yẹn ń sọ fún mi categorically pé inú pálọ̀ bàbá Akíntóyè ni wọ́n ti plan ọ̀rọ̀ ìjìnlẹ̀. Inú ó nínú pálọ̀ bàbá ni wọ́n ti plan oní bàbá Akíntóyè mọ̀ sí mímú tán mú ìjìnlẹ̀. Mo wá béèrè, mo ní, "Mummy, nítorí Ọlọ́run, ṣé torí pé afẹ́sàṣe Yorùbá Nation yìí, Akíntóyè á dẹ̀ bínú ìjìnlẹ̀, á bínú ẹ̀ títí tí á dẹ̀ gba àwọn èèyàn láyè nínú ilé ẹ̀ tó bá sọ pé fẹ́ kó bá ìjìnlẹ̀, ọ̀fẹ́ ṣe báyìí fún, á dẹ̀ gbà wọ́n láyè pé ó yá, ẹ lọ kó bá. No, ẹ̀yin tẹ́ ń wò mí, mo fún yá yẹn lẹ́sìn, mo sọ, mo ní, "Mummy, ẹ má máa sọ tí ò dé tí ò ṣe é gbọ́." Ọlọ́mọlúkà Inú ẹni kò mọ̀. Èmi sọ pé sí pé inú ilé Akíntóyè náà ti plan ẹ̀, wọ́n mọ̀ sí ẹ̀yin èèyàn mi. Whereas tẹ́ ẹ bá ṣe findings, tẹ́ ẹ bá wádìí ìtọ́sùn ìjìnlẹ̀ dénú ọgbà àtìmọ́lé, tẹ́ ẹ bá wádìí, ẹ ó ṣe é ṣe, èmi ò gbọ̀n o, but èmi jẹ́ kẹ́ mọ̀ categorically kó ṣe é ṣe kó jẹ́ iṣẹ́ ọwọ́ ìjìnlẹ̀ ló sún ìjìnlẹ̀ débẹ̀. Reality ni mo gbá fún yín. Ọwọ́ ẹ̀, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló sún dé àtìmọ́lé àwọn ọlọ́pàá. Àwọn ìyá yẹn kó sí nínú, wọ́n ṣètò ànẹ́sẹ̀ jẹ́ pé wọn ò fún anybody láyè láti bá ìjìnlẹ̀ sọ̀rọ̀. I remember that kan ní UK, ó gbé Ọmọlúkà, ó ní kí la lè ṣe sọ̀rọ̀ ìjìnlẹ̀. Ó ní kí ni ká ṣe? Mo ní daddy, tó wáyé pé mo ní passport tí mo lè fi wọlé síbẹ̀ ni, mo ní màá wọlé lọ bá wọn. Mo ní ṣùgbọ́n pẹ̀lú bí kan ṣe rí, kò sí tí mo lè ṣe ju pé ká wọ́nà bá ṣe máa contact ìjìnlẹ̀, ká béèrè pé kí ló ṣẹlẹ̀. Ìjìnlẹ̀ lò tó oṣù tẹ́ ẹ̀ bá tí mi ìbá ní parọ́, ìjìnlẹ̀ lò tó oṣù bíi 4 àbí 5 ní kó ló àwọn ọlọ́pàá o. Mo believe pé earthquake tó ṣẹlẹ̀ ní Turkey ló fi release ìjìnlẹ̀ jáde. Earthquake yẹn, mọ̀ pé ó ta bá lè ta bó kò ní, òun ló jẹ́ kí release ìjìnlẹ̀. Ní ìjìnlẹ̀ dẹ̀rẹ̀ as a person, mo gbìyànjú ní gbogbo àkókò yẹn kí n rí ìjìnlẹ̀ bá sọ̀rọ̀. Àwọn ìyá ìtì bá ti pè wọ́n wá ní kò ní, kódà èèyàn kan péré ló máa ń bá ìjìnlẹ̀ sọ̀rọ̀. Ìyá ti ń gbégbèsè, ìyá gbégbèsè títí títí, ìjìnlẹ̀ lò 5 months ó lé o nínú kólú ọlọ́pàá yẹn. Wọ́n ṣe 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 ṣe, wọn ò gbà. Bàbá tí mo sọ fún yín wá pè mí pé, Ọmọlúkà, jẹ́ ká set up committee kékeré kan, ká ní lọ́ọ̀yà, ká gbé lọ́ọ̀yà dìde pé òun máa finance ẹ̀, kó lọ sí Turkey, kó lọ ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ìjìnlẹ̀, bí ìjìnlẹ̀ ṣe máa jáde. Ta ni mo lè bá? At least tá a bá tiẹ̀ máa gbé lọ́ọ̀yà dìde, lọ́ọ̀yà á ṣáà béèrè pé kí ló ṣẹlẹ̀, á máa àdírẹ́sì tó fẹ́ wáyàn lọ, á mọ nǹkan tó fẹ́ ṣe. La bá bẹ̀ sí ní ṣe wàhálà kárí nọ́mbà ìyàwó ìjìnlẹ̀. Àwọn ìyá ikọ̀ wọn ò fún wa ní nọ́mbà. They kept everything with themselves. Wọn ò gbà ká ní access síbi tí ìjìnlẹ̀ wà. Àwọn nìkan ló bá ìjìnlẹ̀ sọ̀rọ̀. Wọ́n dẹ̀ nìkan dá ṣe títí títí títí. Wọ́n lákíntóyè ló tì í débẹ̀. Wọ́n lòun ní iṣẹ́ ọwọ́ ẹ̀ ní bàbá ṣẹ́ni ní Janet Fáṣákin ní. Wọ́n ṣe ṣe ṣe, wọ́n fìjìnlẹ̀ lẹ̀. Ọmọkùnrin yẹn lò months nínú kóló ọlọ́pàá ní Turkey. Ìgbà tí ìjìnlẹ̀ máa jáde, ìtàn gbèsè nínú ni ọjọ́ tí ìjìnlẹ̀ jáde, ọ̀dọ́ tó yẹ kó rí bẹ́ẹ̀ ló lọ sùn sí ibẹ̀ ló ti kọ́kọ́ lọ sọ̀rọ̀ jáde. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, èmi tí ẹ bẹ́ẹ̀ gbọ́ message ìyá yìí, ìyá yìí lòun pé lẹ́yìn tó jáde, ó ní tóun bá sọ. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, ìjìnlẹ̀ ń wò mí báyìí, ó bá wúrí mi wò tòró nǹkan ṣètò, ó ti fodidi ọjọ́ kan ṣe program báyìí, kò stop. Mo pé ìjìnlẹ̀, mo bẹ́ẹ̀, mo ní ìwọ ni Ọlọ́run fẹ́ lò bí áńgẹ́lì báyìí o, tòró neutral ìwọ́sẹ̀ dé ni, má jẹ̀ sọ́dọ̀ ìyá, má dẹ̀ jẹ̀ sọ́dọ̀ Akíntóyè, dúró sí neutral ẹ kó wò bóyá Ọlọ́run tiẹ̀ máa lò ẹ́. Ó wà láyé. Ẹ wo situation, imagine kí ni irú ìjà wo la bá jà tó bẹ́ẹ̀. Wọ́n ní Akíntóyè pé inú ilé ẹ̀ náà ti plan. Màmá yẹn sọ fún mi categorically, ó wà láyé, ó wà láyé. Mi ò dárúkọ wọn torí wọn ò ṣẹ̀ mí, mi ò dẹ̀ ṣẹ̀ wọ́n. That is why I don't mention anybody's name, because ìdí tí àwọn fail láti understand ni pé tá a bá ń jà, kòtò ọ̀tá èèyàn ò kì í gbẹ̀jì tó ló lè jẹ́ àwọn tó gbẹ́ kòtò ń lọ ló máa ṣàṣìṣe tó máa jì sínú ẹ̀. Ìdí tèmi ò sì ní dárúkọ tí wọ́n nìyẹn o. Ó lè dọ̀la ká tún pàdé, ó lè dọ̀la ká pàdé. Wọ́n kọ̀ délẹ̀, wọ́n lákíntóyè ló ṣiṣẹ́, òun ló fi ìjìnlẹ̀ débẹ̀. So therefore, no chance for us to talk to ìjìnlẹ̀. Tí ìjìnlẹ̀ fi lọ́bẹ̀, tó fi lo odidi ìlàjì ọdún bẹ̀, tó fi padà dé. Ẹ̀yin ọmọ Yorùbá, kí la fẹ́? Ọjọ́ tí gbogbo eléyìí ò ṣẹlẹ̀, àrọ́jọ́ tí ìjìnlẹ̀ á gbé fóònù ẹ̀ tá pè mí lóhùn, tá a jọ sọ̀rọ̀, tá a jọ kíra wa, tá a jọ ṣe mítí, tá a jọ ṣe gbogbo ẹ̀. But why tó fi jẹ́ pé Dúpẹ́ dé, gbogbo wa di ọ̀tá ara wa? Ẹ dẹ̀ kọ̀, ẹ fail láti reason. Tí Dúpẹ́ bá gbóòótọ́ dání lótìtọ́ àti òdodo, kí ló dé tí Dúpẹ́ ò máa wá peace, àlàáfíà bó ṣe máa jọba nílẹ̀ Yorùbá níwọ̀nba ìrìn àjò tó lóun gbé dání?
Tó parọ́ fún yín gbòǹgbẹ́ dání yẹn, kí ló dé tí ò wá peace níbẹ̀ so that ká lè achieve nǹkan? Kí ló dé tó sọ àwọn ìwọ̀nba tá a wà bẹ́ẹ̀ tá a sì ń pariwo pé àtó? Kí ló dé tí Dúpẹ́ sọ gbogbo wa dọ̀tá ara wa? Ẹ dẹ̀ fail láti reason pé òótọ́ mà ní woman yìí ló dé tí gbogbo kìíní ìdojú ẹ ronú lọ́bẹ̀, torí pé kíni kò sí kankan lórí yín. Wọ́n ti fi kóńdó, wọ́n ti fi yọ gbogbo ọpọlọ ìjìnlẹ̀, wọ́n ti yọ gbogbo ẹ̀ dànù. Kò sí kankan lórí Marcus. Mo sọ fún ẹ categorically ni, you disappointed yourself, not me. People that loves you o disappoint gbogbo àwọn ará ẹ kan ló disappoint, not them. Ara ẹ ló disappoint ìjìnlẹ̀. Kí n tó máa ṣí kásẹ̀ gbogbo ọ̀rọ̀ mi, ẹ wá gbọ́ ọ̀rọ̀ màmá yìí. Mo fẹ́ kẹ́ fi ṣàmọ̀ràn. Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ tí máa gbọ́ díò yẹn o, bọ̀ mo fẹ́ tún play níbí. Àmọ̀ràn ní kí gbogbo yín gbọ́, kẹ́ lọ múra, kẹ́ lọ di, ẹ lọ di àmùrè, pàápàá jùlọ ẹ̀yin abiyamọ, ẹ̀yin obìnrin tòótọ́, abiyamọ tòótọ́ tó mọ ohun tó ń ṣẹlẹ̀ yìí, tó mọ̀ yìí pé iṣẹ́ ọwọ́ àwọn kan ni wọ́n rán Onítìrí láti dá ìrìnàjò rú ni. Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ gbọ̀jágbọ̀ ọ̀gọ́rọ̀ inú ilẹ̀ Yorùbá, mi ò sọ ẹ̀yin abiyamọ bí kò sọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀, ẹ̀yin náà ẹ dìde. Ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ kì í jẹ́, tẹ́ ẹ̀ jẹ́ àjẹ́, ẹ dìde. Ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ tó ń pè tó ń jẹ́ tẹ́ ẹ̀ ń jẹ́ àjẹ́, ẹ dìde. Gbogbo yín ni kẹ́ ẹ dìde níbikíbi tẹ́ bá wà. Dúpẹ́ ò gbọ́dọ̀ lọ láì jìyà. Àtòun àtàwọn ẹmẹ̀wá ẹ̀, wọn ò gbọ́dọ̀ lọ láì faragbẹgba. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ̀yin abiyamọ, ẹ dìde.
Hello, ẹ káàsán o lórí ìkànnì yìí o. Mo ní àwọn àlàyé ọ̀rọ̀ kan tí mo fẹ́ ká láyera wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Lórí Modúpẹ́ Onítìrí ìrọ̀rùn tí mo fẹ́ sọ. Mo dẹ̀ mọ̀ pé olóye ni ọ̀rọ̀ mi máa yé. Ẹ dákun, ẹ jẹ́ kí gbogbo wa ká tiẹ̀ jókòó, ká rò lọ́kàn ara wa. Ǹjẹ́ bí wọ́n ṣe máa ń ṣe é ni Onítìrí ló ń ṣe é yẹn? Ìwọ bí rẹ kémi náà bíra mi. Mi ò ní ẹnì kankan sọ́tọ̀. Àtàwa tá a gbàgbọ́, àtàwa tá a gbàgbọ́. Torí pé tá a bá wo ìrìnàjò yìí, àwọn tó lónú, àwọn tó ní ojú inú, òye yé wọn, wọ́n mọ ibi tó máa wó sí. Ṣe rí nǹkan kan tí mo mọ̀ pé Ọlọ́run tó ní ọ̀run tó ní ayé, ibi tó máa gbà kò sẹ́ni tó mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ní tí mo fẹ́ kí ká bira wa ni pé báwo ni Yorùbá nation pa fẹ́ gbà á, báwo ló ṣe kárí gbogbo ayé? Tí ẹ bá ṣe pé Ọlọ́run polongo ara ẹ̀, ẹnikẹ́ni lè polongo ẹ̀. Ìdí ni pé ìrìn àjò yìí, Ọlọ́run kẹsẹ̀ tiẹ̀ bọ̀, ó mọ̀ọ́mọ̀ kẹsẹ̀ rẹ̀ bọ̀ ni. Ó kí ọwọ́ tèmi bọ̀, ó kí ọwọ́ tèmi bọ̀ ni. Ó lójú àwọn tó pè síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ó pè tẹ bó bá kú ọ̀la kí oríire yóò dé, tó bá wà níbẹ̀, ayọ̀ rẹ̀ kúrò níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí àfẹ́ kà máwọn olóríire yẹn. Ìrìn àjò yẹn bó ṣe rí nìyẹn o. Ẹni tí oríire yẹn ò tọ́ sí, tó bá ń ṣe dáadáa, tó ń lo egun, tó ń jìyà lé lórí, tó bá kù díẹ̀ kí oore yẹn ó dé, Ọlọ́run á yọ kúrò bẹ́ẹ̀, torí kò sí inú olóríire yẹn. Ìwọ náà jókòó kó rò ó. Modúpẹ́ Onítìrí, ìdájọ́ ènìyàn sí lọ, ìdájọ́ rẹ kò sí lọ́wọ́ ẹ̀dá ènìyàn. O ò bá wà nínú gbogbo ẹgbẹ́ ayé pátá, wọn ò bá máa fi gbogbo, wọn ò bá máa fi àáké kí wọ́n máa fi sín gbẹ́rẹ́ lé ẹ lórí, kí wọ́n fi
09007.
907.
Ẹ má pè mí, ẹja gbọ́ níta fẹ́ gbọ́ náà, ẹ ní sùúrù.
Sí orí àwọn ẹ̀, kò síbi tó fẹ́ gbé gbà. Gbogbo ìrìn àjò rẹ di Monday.
Monday ni.
Ó di Monday.
Bẹ́ẹ̀ ni, ọ̀túnla.
Tó bá wá kọ̀, tó bá gbé adelé ẹ jáde, ayé aṣọ ẹ, ọ̀run gán tó kó ẹ. Torí kìíní náà, ó yí ẹ. Ní tí ò yí àwọn tó tẹ̀lé ẹ ló pọ̀. Àwọn tó dẹ̀ tẹ̀lé ẹ, wọ́n jẹ́ bí ìka ọmọ ilẹ̀ Yorùbá, ìkà ni wọ́n. Ní tí wọ́n fi jẹ́ ìkà ni pé ìwọ tó wà nínú Yorùbá Nation, bàbá Gani
0, 9, 0.
Adams ó dẹ ẹgbẹ́ sílẹ̀, Oòduà ó lọ síbẹ̀ o. Oríṣiríṣi ẹgbẹ́ ló wà o tí wọ́n ṣe Yorùbá, ò lọ síbẹ̀ o. Yorùbá Nation tó wà yìí, ó mọ̀ fáwọn kan ló dá sílẹ̀ o. Torí orí wọ́n ti ń pe Yorùbá Nation tipẹ́, wọ́n ti ń pè tipẹ́, ṣùgbọ́n bí wọ́n ti ń pè yẹn, kí ló dé tó fi dúró síbẹ̀ nígbà yẹn? Ó ṣe jẹ́ pé gbà tí Sunday Igboho tó lọ sí Gàngán, tó lọ sí rálì káàkiri, tí bàbá Akíntóyè tí wọ́n ṣiṣẹ́ lábẹ́nú, tí wọ́n dàbí pé tí wọ́n ti òun sí iwájú, tí wọ́n ń tọ́ sọ́nà, ó ṣe jẹ́ pé ìwọ ṣe wá sọ́nà bẹ̀? Torí bàbá Ìbà Gani Adams lógo ọ̀fẹ́ o, ó ń ṣe Yorùbá, àwọn ọmọ rẹ̀ wọ́n máa ń ṣe mítìnì dáadáa.
Bẹ́ẹ̀ni. Ó ṣe Yorùbá Nation. Ààrẹ ẹ màmá mi, mo fẹ́ kí yín lẹ́yìn ni. Ààrẹ Gani Adams ó ní ẹgbẹ́ tiẹ̀ wọ́n pè ní Yorùbá One Voice. Kò sí gbogbo bá a ṣe ń ṣe rally káàkiri gbogbo country pátápátá, àwọn náà máa ń wá síbi rally àjọ ń ṣe ni. Ìgbà míì wọ́n á dá tiwọn ṣe, ìgbà míì wọ́n á parapọ̀ àjọ ṣe. Yorùbá One Voice, ẹ ti máa máa rí lógo wọn. Ààrẹ lónìí. Kí ló dé tí Dúpẹ́ ò bá bẹ̀ lọ? Torí ó mọ̀ wípé tìbọ́ntìbọ́n ni àwọn ní ààrẹ àtàwọn ọmọ ogun ẹ̀ náà fi máa lé Dúpẹ́ lọ. Bó ṣe tú OPC, wọn ò ní gbà láàyè kó wá tú ẹgbẹ́ tiwọn. Bẹ́ẹ̀ ìdí tí Dúpẹ́ ò ṣe lè lọ ọ̀dọ̀ tiwọn nìyẹn. Kí ló dé tí ò lọ bẹ̀?
Wọ́n dẹ̀ máa ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, tá a máa ń gbọ́ pé àwọn dúró. Kí ló dé tó kọrí síbẹ̀ kó lọ gbàjọba, kó ní kí Modúpẹ́ Onítìrí kó lọ gba ìrìn àjò yẹn lọ́wọ́ Gani Adams?
Gani Adams.
Àbí? Ṣùgbọ́n torí pé ẹ jẹ́ ìkà, tí ìkà yín á kà yín, gbogbo ẹ̀yin ìyá tẹ́tọ́, Ọlọ́run ló mọ ìdájọ́ yín. Torí mi ò mọ̀, tó bá jẹ́ pé ẹ̀yin ìyá ẹ̀ ò ti ìyá yẹn lẹ́yìn, tí ẹ mọ̀ pé ní àjò yóò ní bàjẹ́. Ẹ̀yin ìyá tẹ́ tẹ̀lé Onítìrí, ẹ̀yin gangan ní ìkà tẹ́ ba ìrìnàjò Yorùbá Nation jẹ́. Torí ìgbà tó dé, ó lóun sọ̀rọ̀ fún bàbá Èkìtì nínú igbó, bàbá yẹn forúkú méjèèjì kúnlẹ̀, ó ní màmá, ó ní ẹ má bínú.
Bẹ́ẹ̀ ni.
Bàbá yẹn ń sun ẹkún. Ẹ lọ wo sóò bàbá Èkìtì ká dáadáa.
Bẹ́ẹ̀ ni, kò ṣe pé wọ́n ní.
Ọmọ olúkà ó pẹ́pẹ́pẹ́, wọ́n bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀. Tó bá lọ, bàbá òkè ọlọ́mọ pa kò ní o má ṣe bàbá tí ló dáa máa bọ̀ jẹ́ kí bí mo ṣe lé hàn. Ṣùgbọ́n ìyá ìtakú láìwọ́ tó ya tó tẹ̀lé ìdájọ́ Ọlọ́run, kò síbi tó fẹ́ gbà. Ẹ bá jẹ́ àjẹ́ ayé, kẹ jẹ́ àjẹ́ ọ̀run, màá sọ fún yín pé Ọlọ́run kọ̀, Ọlọ́run kọ̀ yín, ayé kọ̀ yín. Kì í ṣe ọmọ Dúpẹ́ Onítìrí kan ni ó ṣègbè. Gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé tẹ́ bá Yorùbá nation jẹ́, gbogbo yín lẹ́jọ́ máa ṣègbè papọ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ pọ́n, tẹ́ gbé, tẹ́ bàjẹ́, àwọn àjàká dìdìrìn, gbogbo yín lẹ máa jẹ páànù ìyà.
Ẹ múra pé ẹ máa ṣègbè, ẹ ti múra rẹ̀, ẹ máa ṣègbè, torí gbogbo obìnrin òtítọ́ òdodo a ti bẹ̀rẹ̀ láti máa fi ìhòòhò a fi máa sọ.
Gbogbo yín.
A ní dárúkọ yín, ṣùgbọ́n a máa gbàdúrà pé ẹni tó ba Yorùbá Nation jẹ́, kí Ọlọ́run kó ba ilé àti ọ̀nà yín jẹ́.
Bẹ́ẹ̀ ni. Ẹ má tiẹ̀ dárúkọ.
Mo ti sọ fún gbogbo ẹ̀yin obìnrin, ẹ má gbàgbé ẹ̀jọ̀ nítorí Ọlọ́run. A níṣẹ́ tá a máa ṣe fún Yorùbá Nation. Tó bá jẹ́ pé lóòótọ́ àti òdodo, ọmọ Yorùbá òdodo ni ọ́, mò ń fọ rere rẹ̀. Tó bá ti di ọ̀dí 13 ilé ẹ̀bẹ̀rẹ̀, bó bá ṣe pọ́jọ́ 3 lọ́lọ́run fọ lórí ọ̀fẹ́ kó o ṣe tẹ́ pé ò lè bọ́ rẹ sí òun táwọn ọmọ ń bẹ nínú ilé, tọkọ ń bẹ nínú ilé. Rántí àsìkò yẹn kó gbàdúrà pé gbogbo ẹnikẹ́ni tó wọnú Yorùbá Nation tí ò jẹ́ kí ohun yẹn, kí ariwo yẹn kó jáde ní December, kí Ọlọ́run ó mú ilé àti ọ̀nà wọn kó wó lulẹ̀. Ìwọ gbà, jẹ́ kèmí ó gbà á. Ẹ jẹ́ kí gbogbo wọn ṣoúnjẹ fún gbogbo wọn tí wọ́n bá lè jẹ́ tán.
Bẹ́ẹ̀ ni. Wọ́n bá lè jẹ́ tán ni. Táwọn bá so oúnjẹ, àwa máa jẹ́ tán.
Ìyá Onítìrí tí ń fi Ọlọ́run parọ́.
Bọ̀ táwa bá sè fún wọn, wọn ò lè jẹ́ tán.
Jẹ́ Ọlọ́run sọ, ó lẹ́kọ̀ọ́ tí èpè bá rú, ó ní mi ò ní gbà. Kò sí àdúrà tó lè gbà nínú ayé mọ́. Onítìrí, ọ̀run kọ̀yìn sí ọ, ayé kọ̀yìn sí ọ.
Àṣẹ Èdùmàrè.
Kò síbi tó fẹ́ wọ̀ tí ọwọ́ Ọlọ́run ò ní mú ọ. Àfi tó ẹ kó tìtọ́ ló bá wá ń tòótọ́.
Àṣẹ àṣẹ gùn.
Ṣé o mọ̀ pé torí owó
Ẹ má sẹ́rí ìdí mo fi sọ bá bí amọ, ó ti fi ó là fi tó bá yẹ kó o bó tìtọ́ wá kílọ̀sì wà bẹ́ẹ̀. Èmi náà ti sọ ṣáájú, àdàbí tó bá ti jẹ́ pé òtítọ́ lórí nìrí torí ẹ̀ wá, tí ò ṣe kó dìídì wá ba ìrìn àjò yẹn jẹ́. Kò ní mú jẹsà àtòun àtẹ̀yìn sọ gbé ẹ̀, gbogbo yín lẹ máa jẹ ìyà, ẹ jẹ̀wé ìyà.
owó Kọ́kọ́ bà bàbá Sunday Igboho borúkọ ẹ̀ jẹ́, ó borúkọ bàbá Professor Banji Akíntóyè jẹ́, láì ṣe pé àwọn bàbá yẹn bọ́ ta ní ọjọ́ kan pé ẹ dákun, ẹ bá wa dáwó.
Ẹ máa gbọ́ message yìí o, ẹ máa gbọ́rọ̀ yìí o.
Ìgbà tó kọ ram tí wọ́n gbé central account jáde pẹ̀lú òmìnira account, sọmọ pé àwọn ọmọ rẹ tó yẹ kó rí bọ̀tẹ́ pé ẹ̀sìn ìhòòhò ló máa bá kò lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ lọ máa kẹ̀ láti òní lọ, ọ̀run ti kọ̀yìn sí gbogbo yín, torí pé láti December ẹ̀yin lẹ paná Yorùbá Nation.
Ó ṣùọ láṣẹ Ọlọ́run. Ẹ bá mi pín kíní yẹn, pín, ẹ jẹ́ kó rìn.
Orúkọ yóò dẹ̀ ní kúrò nínú tẹ́ ẹ ṣe, torí kò sí ọjọ́ kan tí bàbá Akíntóyè gbé àkáǹtì síta pé wá dáwó. Bí wọ́n bá dẹ̀ dáwó sí Yorùbá Nation, àwọn ẹgbẹ́ tó ń dá owó, ẹ mọ̀ wọ́n dáadáa, ẹ dẹ̀ mọ̀ tí wọ́n fi ń ṣe. Ìdí tí Ọlọ́run á fi ṣe ìdájọ́ yín nìyẹn. Mo dúpẹ́ Onítìrí, mo retí wa níjọ́ Monday. Èmi gan ti bẹ̀rẹ̀ iṣẹ́ yín. Ọ̀run á dojú ìjà kọ yín, á dojú ayé yín bolẹ̀, torí tó bá pẹ́ tó ń jà fún òdodo ní àwọn ọ̀dọ́ tó ń sunkún lé lórí pé o fẹ́ràn àwọn ọ̀dọ́ tó dẹ̀ mọ̀
Àṣẹ. Ẹ máa ṣàmì, ẹ máa ṣàmì, ẹ máa ṣàmì yẹn sínú comment. Ẹ máa gbọ́ o, kẹ́ wo bí ṣé rí ìgbà tí Dúpẹ́ dé, ó ti mọ problem Yorùbá, ó mọ̀ pé ọ̀nà mẹ́ta kan ló fi lè mú wa. Àkọ́kọ́, religion, ẹ̀sìn, ẹ̀mí mímọ́, ó gbabẹ̀ wọlé sí wa lára, ó wọlé tán pátápátá, kò ṣẹ́kù. Ń bò máa gbọ́rọ̀ ẹ̀ kalẹ̀, ẹ̀mí mímọ́ ló sọ fún, ẹ̀mí mímọ́ ló sọ bẹ́ẹ̀, àfi tí ó bá ti ṣẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ń gégùn. Program tó ṣe last, mo sì gbọ́ tó gégùn nínú ẹ̀, tó ń sọ fún àwọn kan pé ọpọlọ wọn dorí kodò, pé wọn ò ṣe kíní kan, tó ń ṣèpè àwọn aṣọ́kú wọn ṣe gbá àwọn tí ò tẹ̀lé ẹ. Àkọ́kọ́. Ìkejì, àwọn youth, ó ti mọ̀ pé àwọn youth, ó ti mọ̀ pé problem tí youth ní youth ní problem, wọn ò jẹ́ kí youth ní any access, ó wọlé through youth. Àwọn youth kan náà gbónú, ó sọ fún wọn, ó ní kán lọ máa register online, ó náà ti ṣíbi tẹ́ ti fẹ́ máa ṣiṣẹ́. Ẹ̀yin mélòó lẹ ti ríṣẹ́ ń bẹ̀? Ìwọ tó ń tẹ̀lé Onítìrí, tó o bá tí ì ríṣẹ́ nínú website tó Onítìrí sí, tó ní kẹ́ ẹ lọ máa register sí as a youth, tó dẹ̀ sí ń tẹ̀lé Onítìrí, Ọlọ́run máa bà ti yín jẹ́. Ẹ̀yin kìíní rádaràda wọ̀nyí. Eléyìí tó ṣe kẹta tó fi wọlé sí yín lára, tẹ́ ẹ̀ fura sí, tó fi wọlé kanlẹ̀kanlẹ̀ fún yín, òun lọ̀rọ̀ iṣẹ́. Ẹ máa ríṣẹ́, gbogbo ẹ máa ṣe. Ó ti mọ̀ pé iṣẹ́ problem ní nílẹ̀ Yorùbá. 80% àwọn ọ̀dọ́ Yorùbá ni wọn ò níṣẹ́. Ó gba gbogbo ibẹ̀ yẹn, ó fi wọlé sí yín lára. Ó wá ọ̀dọ́ yẹn, ó gbé òun ni màmá yìí sọ̀rọ̀ lé lórí. Màmá yìí máa sọ̀rọ̀, ẹ má jẹ́ ìparọ́ fún
tí ẹ̀yin ló mú dání, ò ní jẹ́ kó fọ́. Àwọn ọ̀dọ́ yẹn ló máa rò, àwọn ọ̀dọ́ náà, àwọn ọmọ tó tẹ̀lé ọ, nítorí pé Nàìjíríà ti gba ọpọlọ wọn ni òfin lè ronú.
yín.
Torí mi ò mọ̀ bí èèyàn mẹ́ta ṣe lè dúró ní méjì méjì.
Kò possible.
Ká pé lóòótọ́ ló ní ìwé lọ́wọ́ tí bàbá Akíntóyè ní èrò lẹ́yìn rẹ̀ pẹ̀lú Sunday Igboho, ìwọ fẹ́ mú ìwé tọwọ́ tiẹ̀ ká tẹ̀ pé lóòótọ́ ni, àní mo tún fẹ́ sọ́pọ̀ òótọ́ ni tó gbé dání, ṣùgbọ́n wo ò lérò tó fẹ́ lò. Akíntóyè àti Sunday Igboho ló ní èrò, torí iṣẹ́ ọwọ́ Akíntóyè ìní Sunday Igboho. Ibi tó ti jọ ọmọ ọkọ nìyẹn. Bàbá lọ pe Sunday Igboho ni, kò sẹ́ni tó wá pè ọ́, Onítìrí ìwọ ló wá.
Bẹ́ẹ̀ ni.
Ìdí tí ìbínú Ọlọ́run ó fi kọjú sílé ẹ nìyẹn àti ọ̀rọ̀ ọmọdọ́mọ ẹ lórí ilẹ̀ Yorùbá á
Káì, màmá, àṣẹ Èdùmàrè. Ẹ gbọ́, wọ́n lọ pe Sunday Ìgbòho ni. Bàbá lọ Sunday Ìgbòho, ó ti ń ṣó, ó ti ń jẹ́ kí gbogbo ayé mọ̀ yìí pé òun ń jà fún Yorùbá nation. Bàbá wá Sunday Ìgbòho lọ, ṣùgbọ́n kò sẹ́ni tó wá Dúpẹ́ lọ. Dúpẹ́ gbéra ẹ̀ wá ni, ó ní mo ti dé o. Àwa mọ̀ yìí pé bí Dúpẹ́ ṣe rí nìyẹn. Ó òkálẹ̀ òkálẹ̀ rere dè, no wonder òkálẹ̀ ní ojú àṣebí ẹ̀ náà mẹ́. Ó ojú àṣebí ẹ̀ náà mẹ́. Ìyẹn ni wípé ojú ìkà ènìyàn ò kì í lámì tí wọ́n fi mọ̀ pé ìkàlẹ̀ ni ẹ má tẹ̀lé o. Ojú àṣebí ẹ̀ náà mẹ́ òkálẹ̀ á sanwó òwe yìí o.
dúró, ṣùgbọ́n gbogbo ìkorò tó wà níbẹ̀, orí yín ni wọ́n á dìlé lágbára àṣẹ tó mú ọjọ́ jáde, lágbára òòrùn tó ràn lọ́wọ́lọ́wọ́ ní ìsìn.
Àmín, àṣẹ Èdùmàrè, àṣẹ wá.
Torí December yẹn, tó bá jẹ́ pé agbérálì yẹn jáde ni, bàbá Tinubu ò lè wọlé. Èèyàn mélòó níjọba fẹ́ pa? Torí gbogbo state pátá lérò fún wọ́n dẹ̀ ti ń tan náà yẹn láti Ọ̀yọ́. Ẹ lọ wo kíní yẹn, ẹ lọ wo kíní tí kébè ẹ kíní ṣe kóyìkóyì.
Ọlámilékan Sóbò, tó bá tún múnú bí mi, Mo ti sọ pé bàbá Èkìtì ni máa gbé Onítìrí fún, kí n gbé sóyẹ kó rí bẹ́ẹ̀ fún wọ. Tó o bá múnú bí mi báyìí, tó bá tó sọ tó sọ ètò tún kọ́ jáde pé nìkan ló gbá búkẹ́ wọ̀lú àti sóyẹ kó rí bẹ́ẹ̀ àti Onítìrí máa kó méjèèjì fún ẹ. Ó rẹ́rù nìyẹn o. Ìwọ ni wàá sọkọ àwọn méjèèjì, àbẹ̀ ṣe ìnáwó. Ṣọ́ra o, má múnú bí mi o.
Tí tanná yẹn tẹ́yìn náà ti rí o wá ní káwọn ọmọ rẹ̀ ó wọbẹ̀, wọ́n lọ máa reclaim. Ṣé ní kí wọ́n fi close rally yẹn nígbà yẹn nìyẹn?
Ẹ wọ́n fagi mọ́mì, wọ́n ní ìdí ṣe program ní pé kò sí kan tó jẹ́ rally, kí anybody má jáde fún rally, pé wọ́n ti parọ́-parọ́, wọ́n máa ń parọ́ fi rally ń gbowó ni.
Tó bá jẹ́ kó gbé
Rally tó jẹ́ kí gbogbo àgbá ńlá ayé tó fi mọ̀ pé àwọn ẹ̀yà kan nínú Nàìjíríà ń protest fáwọn fẹ́ lọ. Ẹni wọ́n má ṣe rally yẹn mọ́. Onítìrí fúnra rẹ̀ give order, ẹ̀yin apọ̀dà tẹ̀ ń tẹ̀lé ẹ̀jẹ̀ gbà bẹ́ẹ̀ sí lẹ́nu. Ẹni wọ́n fi rally ń jẹ owó. Tó bá tiẹ̀ fi rally ń kówó, ṣé ẹ̀yin ojú yín fọ́ ni àbẹ́tẹ̀ yín di ẹ̀rí rally ń kó wá exist àbẹ́ ẹ̀rí rally? Rally kan plan ní December tó fẹ́ ṣe, ìbáṣe pé màmá yín Onítìrí onídọ̀tí yín pé kò wá da ojú rally yẹn, pé kò dojú ẹ̀ dé. Ìkan ìbáṣe kan.
Rẹ wọnú ẹ̀ ni. Báwo ló ṣe ní wọ́n lọ reclaim láì ṣe parí nǹkan kan? Àwọn kan sì gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ pátá, kò sí aláwo ni, àáfàá ni, oníṣègùn ni, wòlíì ni, Ọlọ́run la fàyè lé lọ́wọ́. Ìjà yẹn ọwọ́ Ọlọ́run ló wà, á dojú ìjà kọ gbogbo yín.
Àṣẹ Èdùmàrè, lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, lọ́lá àṣẹ tó ń bọ́jọ́ jáde, lọ́lá àṣẹ tó ń bòrùn wọ̀, lọ́lá àṣẹ tí múlẹ̀ sún tí múlẹ̀ mọ́, á ṣèdájọ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Àti bẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀ o.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, láṣẹ Ọlọ́run.
Monday gan níṣẹ́ rẹ ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀.
Monday ní gbogbo ẹjọ́jọ́ Monday, ọ̀túnla yìí, ọ̀túnla ọjọ́ Monday ní.
À ń warm up lọ́wọ́ ni, à ń warm up ni. Torí mi ò mọ̀ bó ṣe lè jókòó, bó ṣe lè ronú wípé Nàìjíríà ló fẹ́ gbà. Bàbá Tinubu tó wọlé, Yorùbá ni. Ṣèyí Mákindé, Yorùbá ni. Bẹ́ẹ̀ ni tá a bá kó àwọn tó ń ṣe Yorùbá nation jáde, káṣẹ̀ ni pé ẹ lọ ṣe petition pé ẹ̀yin wo lẹ fẹ́ Yorùbá, ẹ̀yin wo lẹ fẹ́ Nàìjíríà. Ẹ mọ̀ pé àwọn tó máa fẹ́ Nàìjíríà wọ́n pọ̀ ju àwọn tó fẹ́ Yorùbá lọ. Ṣùgbọ́n tá a bá ṣe big rally, á ní àwọn tí ò fẹ́ Nàìjíríà, iye wọn á ṣí. Wọn á wò pé ṣe báwa náà, àwọn ìyá àgbàlagbà tí ń sunkún tí wọ́n ń tọrọ owó lórí íńtánẹ́ẹ̀tì, gbogbo wọn á darapọ̀ mọ́ ní àjò yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tó kọ́kọ́ sọ ni pé rally ti pọ̀ jẹ́, cancel rally. Ó wá ti gba Yorùbá nation láti November dc, kò tí ì sí nǹkan kan tó ń fara hàn, àwọn kan sì ń tẹ̀lé ọ. Ọlọ́run á ṣèdájọ́ yín, kò síbi tẹ́ fẹ́ wọ̀, ẹ gbà bẹ́ẹ̀.
Lágbára Ọlọ́run, wọn ò ní mú jẹ, wọn ò ní escape ẹ̀.
Ọlọ́run tó ní ayé, tó ní ọ̀run, tó ní ilẹ̀, gbogbo owó tó gbà nínú Yorùbá nation, kò sí tó fẹ́ fi ṣe ju pé kí Ọlọ́run ó sọ di owó ìbànújẹ́ fún ẹ lọ. Torí ó parọ́ mọ́ bàbá Akíntóyè, bàbá tí ò gbowó síta tí ò ní. Ní ìsìn báyìí, àwọn ọmọ rẹ, àwọn ọmọ òfò, àwọn ọmọ àdánù tí wọ́n ní wọ́n kó, wọ́n pariwo pé àwọn wọn fún àwọn lówó. Ṣé bówó Yorùbá nation tẹ́ ẹ gbà, ṣé bí náà lẹ lọ fún wọn nínú cell? Ṣé bàbá Akíntóyè yóò ló ti ṣé bí bàbá ẹ kọ́kọ́ block wọn ná kí àwọn èèyàn má dáwó sí Yorùbá ẹ̀ ṣiṣẹ́ orí Central Bank?
Bẹ́ẹ̀ ni, I remember.
Láti last year ní tó yẹ kó rí bẹ́ẹ̀, tó yẹ kó rí bẹ́ẹ̀, wèrè ọmọ wèrè ló ti block Central Bank káwọn èèyàn má dáwó síbẹ̀.
Ẹ tó yẹ kó ṣé yẹ kó ṣòfò bẹ́ẹ̀, tó yẹ kó ya wèrè bẹ́ẹ̀, ẹranko ènìyàn.
Bẹ́ẹ̀ ni, ṣébi tí wọn ò dáwó sí wọ́n ti lọ máa kówó àwọn èèyàn yín tí wọ́n mú. Ṣé bí gbogbo tó yẹ kí wọ́n máa dá, kí wọ́n fi máa ṣe Yorùbá nation, kí wọ́n fi máa ṣe nǹkan, ṣé bí wọ́n nìkan ló ń gbà?
Child of Grace, you are welcome.
Ìdájọ́ Ọlọ́run dúró díẹ̀. Monday, mo trust ẹ náà, o máa gbé adélé ẹ jáde. Tó o bá gbé adélé ẹ jáde, o ṣẹ̀wá mọ̀ yìí pé Ọlọ́run tó ju ayé àti ọ̀run lọ, ó máa ń pààyàn tí ó pa gbogbo rẹ̀ run, tí ó pa gbogbo rẹ̀ run lórí ilẹ̀ ayé.
Láṣẹ Ọlọ́run, wọn ò ní mú jẹ.
Lọ wá gbogbo agbára, lọ nú omi, lọ nú afẹ́fẹ́, lọ nú igi, lọ everywhere. Àwọn kan bẹ nínú ayé tí ọ̀run máa ń gbóhùn wọn ṣàṣẹ. Ilẹ̀ àbínú sí ẹ, afẹ́fẹ́ abẹ́ ẹja, òòrùn àgbóná mẹ́ ẹ, ìràwọ̀ adojú ìjà kọ ẹ.
Láṣẹ Ọlọ́run, láṣẹ Ọlọ́run, láṣẹ Ọlọ́run.
Àdàbí tó bá wá da Yorùbá nation rú, àdàbí tó bá jẹ́ pé ìràwọ̀ ni ò jáde ní December, tó bá jẹ́ pé orúkọ Ọlọ́run fi ṣe dáadáa ní Yorùbá nation, gbogbo àwọn tẹ́ jọ kó owó Yorùbá nation, Jábésì, ẹni tó ta Jésù, Júdásì, ṣe mọ̀ pé kò náwó yẹn, ó gba owó ẹ̀mí Jésù kò náà.
Júdásì kò rí náà o, ṣùgbọ́n kò ná.
Gbogbo owó tó gbà nínú Yorùbá nation, mo fẹ́ wo bó ṣe fẹ́ ṣe é. Torí gbogbo ọbí a máa yé ìwọ tó bá fẹ́ràn Yorùbá nation, má dìde ní aago kò òru lọ́ǹtì tààtì, má gbàdúrà fún ilẹ̀ rẹ kó torí irú eléyìí tá a bá fi pàrókò ẹlòmíà tún wọlé. Torí Yorùbá nation, Ọlọ́run lè kó sínú Tinubu nígbà tí ariwo wa bá tí ariwo wa ò bá jẹ́ kó sinmi.
Tí ò dẹ̀ ní ìfọ̀kànbalẹ̀ lórí ìjọba yẹn, Ọlọ́run lè ní pé kó wo Yorùbá ṣe láàánú. Tó bá wù ẹ́ gẹ́gẹ́ bí abiyamọ tó fẹ́ràn ọ̀ràn rẹ, dìde lágbo kòru, ẹ bá òun sọ̀rọ̀. Tó o bá lè bọ́ rẹ sí òun, dúró bọ́ gbàdúrà yẹn, ṣá dìde. Fi àwọn tó da ìrìnàjò yẹn fi wọ́n ré, fi wọ́n bú. Ẹ jọ̀ọ́, mò ń sọ odidi títí tí ọ̀dì 13 màá máa sọ lórí ìkànnì káàkiri. Ẹ fi wọ́n ré, ẹ fi wọ́n bú, ẹ fi òkú wọn, ẹ wá tọrọ fún ilẹ̀ yẹn pé kí Ọlọ́run fúnra ara rẹ̀ kó gba iṣẹ́ yẹn ṣe, kó la ọ̀nà bí Yorùbá Nation ó fi jáde. Ẹ jẹ́ ká bẹ Ọlọ́run, Ọlọ́run á gbọ́. Kì í ṣe Ọlọ́run mo dúpẹ́ Onítìrí là ń bẹ̀ o. Ọlọ́run tó ń pè kì í ṣe Ọlọ́run ọ̀run o. Ọlọ́run tó ń pè, Ọlọ́run pọ̀ dáadáa. Ọlọ́run àwọn bàbá rẹ̀ ní igi ló ń pè. Ọlọ́run àwọn òòṣà rẹ̀ ló ń pè. Kì í ṣe Ọlọ́run Abraham, kì í ṣe Ọlọ́run Isaki. Ọlọ́run tó ń pè kì í ṣe Ọlọ́run tiwa. Ọlọ́run táwa ní, Ọlọ́run tó láàánú lójú ni. Abiyamọ ìkorò ni mo dúpẹ́ Onítìrí.
Bẹ́ẹ̀ ni.
Abiyamọ ọ̀dájú ni. Ó lóun fẹ́ràn àwọn ọ̀dọ́, olóòmù kan dání. Ṣé wọn nìkan lè dá ṣe ni?
Ó wó ó fọ́.
Oníwèé lọ́wọ́, ò lérò, èrò ló nídìí. Ẹni tó lérò ní kókó wá, olóòtú ọwọ́ rẹ̀ hàn án, ṣó lè tẹ̀lé ẹ? O ò lè bọ́ nínú ìbínú Ọlọ́run. Mo dúpẹ́ Onítìrí, gbà bí mo ṣe wí fún ẹ.
Láyé kò tí ẹ̀ ní bọ́nú ẹ̀.
Àwọn abiyamọ ayé wọn á gbóhùn sókè fún ẹsẹ̀, kò síbi tó fẹ́ gbà. Ìwọ tó o bá kọ̀, tó o bá gbàdúrà yẹn pé kí gbogbo ẹni tó da Yorùbá Nation rú, tó o bá dẹ̀ tí ìgbàgbọ́ pé wọ́n dàrú, ó yá, pack well. Orúkọ rẹ̀ sí ní ẹni tó tọ́lọ̀ fẹ́ súre fún nìyẹn. Ṣùgbọ́n tó bá gbàgbọ́ pé wọ́n dàrú, tó bá di on the 13, jáde, gbogbo dìde. Ẹni aago tó bá jí, ẹlòmíì lè sùn kọjá kó gbàgbé. Má sọ pé aago kan ti kọjá rárá. Ọjọ́ ìyẹn, ọjọ́ tọ́lọ́ fẹ́ gbóhùn gbogbo àwọn obìnrin ni. Ọlọ́run fẹ́ gbóhùn gbogbo obìnrin. Ọlọ́run fẹ́ gbóhùn gbogbo obìnrin. Ọkùnrin èlóyún, obìnrin ló máa ń lóyún. Ọkùnrin tó bá lóyún, operation ló ṣe. Ọlọ́run fẹ́ gbóhùn, ó fẹ́ gbọ́ ìgbé yín. Ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ dìde, ẹ dìde sí ìrìn àjò yìí. Wọ́n ti paná rẹ̀. Onítìrí ló paná Yorùbá Nation. December ni a ti ṣe rally, làwọn ìjọba ti lọ lọ Tinubu ò wọlé sẹ́. Àwọn èèmọ̀ gbẹnu mo fi sọ. Ẹ̀yin tẹ́ bá ń dáfẹ́ lọ dáfà rẹ̀. Ẹ̀yin wòlíì, ẹ bọ́nú àwẹ̀, ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run tí Onítìrí ló paná Yorùbá Nation. Torí a ṣe rally yẹn, iná yẹn àtọ̀yọ́ ni wọ́n ti ń tàn bọ̀. Wọ́n tàn Ògbómọ̀ṣọ́, Òṣogbo, gbogbo ilẹ̀ ló kún fún èrò. Bàbá Tinubu, èèyàn mélòó ló fẹ́ ni wọ́n pa? Ọmọdé jáde, arúgbó jáde. Ṣùgbọ́n Onítìrí dé, ó mọ̀ pé kíní ẹ fẹ́ loud, ó sáré lọ declare ní November. Ó wá lóun sọmọ Yorùbá lóore. Ìdájọ́ Ọlọ́run ò lè kó lórí ẹ̀. Ibi lọkọ rẹ̀ ṣe kó tó kó lórí rẹ̀. Orí bàbá dúdú, bàbá Akíntóyè ó fẹ́ amọ̀lú dúdú. Ṣé bí kàkàǹfò lọkọ rẹ̀? Tẹ́yìn ò bá lóògùn dojú ẹ̀, ṣé wọ́n lè fi hàn jẹ́ kàkàǹfò ni? Àbí ọkọ rẹ̀ ò gbé gbogbo báìbù kò lọ sọ sínú òkun? Onítìrí, mi tí ìdè fẹ́, mi tí ìdè tán, mò ń bọ̀ ní mo ń warm up lọ́wọ́ ni. Èmi á jókòó ti màá fẹ́ ni. Àwọn abiyamọ ayé, ìwọ tó bá fẹ́ràn lẹ̀, tó bá fẹ́ràn ọmọ, àwọn ọmọ tó bí, tó bá fẹ́ kí gbogbo ọmọ tó bí pátá ó ṣẹrú kú, bó bá bímọ sílùú òyìnbó, tọmọ rẹ jẹ́ dókítà, tó jẹ́ nọ́ọ̀sì, tó jẹ́ gbogbo ẹ̀, má jẹ́ kí n tẹ̀ ẹ́. Tó bá dọjọ́ ogbó ẹ, níbo nìrẹ́ wà? Kò sí bó ṣe lè sọ òyìnbó tó, òyìnbó ò lè pẹ̀ lóyìnbó. Aláfíríkà nìyẹn, ibi tó gbọ́dọ̀ dìde fún rẹ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti tẹ̀lé yìí Onítìrí rí, tí iye bá ti ṣí, o ò lẹ́ṣẹ̀. Kò sẹ́ni tí ọ̀rọ̀ rẹ̀ ò mú. Sweet mouth ni èmi kan fọ́ fún un.
Sugar coated mouth.
Padà ju bẹ̀rẹ̀ fún ìdáríjì Ọlọ́run. Wọ́n sọ fún un bó ṣe fìyà jẹ ọ́ nínú ìrìn àjò torí pé o gbàgbọ́, kí ìdájọ́ Ọlọ́run gbogbo ló délé lórí. Ẹ jẹ́ ká gbóhùn sókè, àwọn obìnrin lánàá ìrìn àjò ẹjọ́ nítorí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ bọ́lọ́run ó ṣe ṣe Yorùbá Nation ti kú. Ẹ bá ní ètí ìfẹ́ sọ pé mo nírọ́ ló pa, ṣùgbọ́n ó wú èéfín ni. Tá a bá koná rẹ̀, Ọlọ́run mọ bó ṣe máa gbà á.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run lè kó sínú anybody tí wọ́n bá pè ní president. Tí rally bá lọ, tá a dákẹ́, táwọn íńtánẹ́ẹ̀tì ò dákẹ́, ìjọba mọ ta fẹ́.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe rí nìyẹn. Mo tún padà bọ̀ o. Mo kú di Monday kó gbàgbé ilé ẹ̀ jáde.
Ẹ ṣé.
Ẹ ṣé, ó dàbọ̀.
Monday ni. Monday ni. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn o. Monday, tó bá ti ń di ọjọ́ Monday, Interim tó Onítìrí fẹ́ gbé jáde yẹn, tí ò bá ti gbé jáde, ayayayayayaya o, gbùgbù. Ọlámilékan Ṣòbò, ìwọ lọkọ màmá Onítìrí. Ìgbà tí mo gbé dé, ìwọ lórí lọ́wọ́ mi tó ló wù ẹ́, adẹ̀ ti yànda. Ìwà àti bàbá Èkìtì lẹ́jọ́ ń dùn. Bàbá Èkìtì dẹ̀ ti yànda ẹ̀ fún ẹ. Bọ̀ báyìí, mo ti bá bàbá Èkìtì sọ̀rọ̀, mo ti ní kí n gbé fún Èkìtì pé ká fún ẹ ní sóyẹ kó rí bẹ́ẹ̀. Bọ̀ méjèèjì ni ìwọ nìkan máa gbà báyìí. Ìwọ ni wàá gba àti sóyẹ pé bàtí bàbá Ọlọ́run àti Onítìrí, àwọn méjèèjì kúkú wọ́n sanra dáadáa, ìwọ dẹ̀ ìwọ slender, so ìwọ ló máa kó àwọn méjèèjì lọ. Ọlámilékan Ṣòbò, ó kú oríire, congratulations, ṣéèkì mi, brother mi, ẹ kú oríire o. Ọkọ ìyàwó ẹlẹ́sẹ̀ ó sùn àbọ̀kùnrin. Ẹ ṣé jàre, ẹ̀yin olólùfẹ́ wa pápátá, a nílè receive call lẹ́yìn. Mo fẹ́ fi eléyìí sílẹ̀ fún yín, ẹ̀yin abiyamọ, ẹ prepare ara yín tó wọ́ sọ́jọ́. Ṣé báwọn náà ní tiwọn lọ́hùn, káwọn náà di ọ̀já wọn mọ́nú. Àwọn tó ń tẹ̀lé Onítìrí tán pera wọn lábíyamọ náà, káwọn náà di ọ̀já, kájọ gbà lọ́jọ́ yẹn, káwọ ẹni tọ́lọ́run máa dáná sórí ẹ̀. Ìyá yìí sọ̀rọ̀, tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ní kẹ́ ẹ gbàdúrà yìí pé àwọn tó wá dá Yorùbá nation rú. Kò sọ yìí pé kò dárúkọ Onítìrí o, kò dẹ̀ dárúkọ anybody. Ìdí ni wípé ẹ̀yin lè sọ pé Onítìrí ló dàrú, kó jẹ́ bàbá Akíntóyè ló ń dàrú. Ẹ lè sọ pé Onítìrí ló ń dàrú, kó jẹ́ Sunday Igboho ló ń dàrú. Ẹ lè sọ pé Onítìrí ló ń dàrú, kó jẹ́ Ọmọlúkà ló ń dàrú. Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n wá sọ fún yín wípé òun ò support Akíntóyè, òun ò support Sunday, òun ò support anybody, ṣùgbọ́n òun dúró fún Yorùbá nation. Tó o bá jábí amọ́, lọ gba àdúrà lọ́jọ́ náà on the 29 mọ́jú on the 30, pé gbogbo àwọn tó dé lọ́sàn gangan tó wá da ìrìn àjò yẹn rú, tó da gbogbo ojútùú ìrìn àjò Yorùbá nation rú, kẹ́ ẹ wá sọ bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí fún wọn, kẹ́ ẹ sọ fọlọ́run lọ́jọ́ náà. Ọlọ́run ní etí òun ò wúwo láti gbọ́, lóun máa gbọ́ gbogbo tẹ́ bá sọ lọ́jọ́ náà. God will continue to be with every one of you. Onítìrí, ó di ọjọ́ Monday o, rẹ́rẹ́ márùn ó rápálá wọlé ní adẹ̀ máa rápálá lé ẹ jáde. No wonder táàrẹ Ààrẹ Ọ̀nà Kakanfò fi rẹ́rìn ìgbà tó gbọ́ pé Onítìrí wá sọ̀dọ̀ wa, bàbá kan rẹ́rìn ni, àwa ò mọ̀ túmọ̀ ẹ̀rín. Àṣepó ti mọ àrà tó Onítìrí fẹ́ dá ni. Ó mà ṣe o, ó mà ṣe o. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Ó dáa kéèyàn kan mọ̀ ló kàn mọ̀ pẹ̀lú nǹkan rere. Onítìrí, wọ́n dẹ̀ fi nǹkan burúkú wọ́n fi máa yí ẹ fún ẹ kẹlẹ̀bẹ̀ ṣíọ olórí ẹ olórí orí o. Ọlámilékan Ṣòbò, ìwọ ló ní nǹkan ẹ̀, o ti gba ilé, o ti ka àti kò jébó lóṣà ẹ lọ́wọ́, o ò lè bọ́ mọ́. Kódà bá parí sí máa pe bàbá Èkìtì pé bàbá Èkìtì, congratulation o, Ọlámilékan Ṣòbò, o ti tẹ́rí gba gbogbo ẹ o. So o ti àti kò jébó lóṣà ẹ lọ́wọ́, má tiẹ̀ sọ̀rọ̀ mọ́, má comment mọ́ o. Tó bá comment má bá ẹ fàágùn ni. So a ti sọ pé marriage ẹ, ìwọ ló mọ ọ lọ máa prepare bó ṣe fẹ́ ṣe, àwa máa fún ẹ, a máa gbówó lẹ̀. So má worry, ọmọ Yorùbá máa gbówó wá. Ẹ ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pápátá tí ẹ dúró tì wá láti bàtà ti bẹ̀rẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, lẹ́yìn on 29, lẹ́yìn tá a bá wá gbéra, tá a fún àwọn tí èpè tọ́ sí, tá a bá fún wọn jẹ, wọ́n ti láwọn fẹ́ sọdún èpè, wọ́n á rè èpè yẹn ṣẹ́. But 29/30 tí Onítìrí ò bá ti jáde, ẹ̀yin abiyamọ, ẹ dìde fún lọ́jọ́ náà. Ẹ o tá a bá wá dìde tán, yes, á wàá tún èrò ara wa pa, kò ní ju bẹ́ẹ̀ lọ. Benjamin Joel, ó ti mi tiẹ̀ dá ẹ lóhùn sáà máa ìwọ máa kọ́ tó wù ẹ́, máa dára tó wù ẹ́. Èmi ò tiẹ̀ rí tiẹ̀ rò, bí tiẹ̀ mọ̀ bóyá ó wà láyé, bóyá ò sí láyé. So that is your own cup of tea. Na your cup of tea be that o. Wetin concern me? Àbáyé. Ẹ ṣé jàre, gbogbo ẹ̀yin olólùfẹ́ ọmọ Lúkà pátápátá, ojú òní tì yín o, kò ní bàjẹ́ fún yín o láṣẹ Èdùmàrè. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń lù ú, ó máa máa dún ni. Ẹ̀yin tèmi ní Facebook, ẹ pín kínní ìtò, ẹ ṣé, mo dúpẹ́, ẹ bá mi pín sí. Ẹ̀yin tèmi ní YouTube, mi ò tí ì rí gift o, TikTok nìkan náà ti fún mi. Ẹ ṣé. Ok, ẹnìkan fún mi ní gift lẹ́ẹ̀kan, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ fún wa ní super thanks, ẹ fún wa ní super chat, Fún wa ní super comment, gbogbo ẹ̀ ló wà bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ kò ní bàjẹ́ fún yín. So lágbára Ọlọ́run, láṣẹ Ọlọ́run, ọ̀nà wa túbọ̀ máa là. 29 ló dà. Ẹ má dẹ̀ kú oríire ti commander in army tí ìyá Kogi jẹ. Ìyá Kogi, left right tension, left right. Ẹjọ ẹyẹ èèyàn mi, ẹrẹ́rìn díẹ̀, ẹrẹ́rìn díẹ̀.
Pay attention. If I say break to the left, march time, left, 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 right, left, right, left, right, forward march, down, right, right, backward march, backward march, backward march, backward o, ẹ má tán o.
Bí a tọ́ lu bí apara yín, olùwàsá kò wọ́n bí
Backward march, backward march. Praise hot.
Okay.
Okay. Salute.
Okay, officer.
Down. Salute. Down.
Yeah.
Salute.
Ara irọ́ tí Dúpẹ́ pa fún yín nìyẹn. Ó lóun máa gbé sójà síta, àtòun àti sójà ẹ̀ àárí bọ̀dá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, sójà ti clear bẹ́ẹ̀ yẹn. Ó ku ìtẹ́rìmù. Ẹ rí pé àwọn sójà ti jáde, àti rí àwọn sójà bẹ́ẹ̀ yẹn àti commandant wọn. So ó kù sójà àti àwọn ìtẹ́rìmù nìkan ló kù. Sójà ti dúró, àti rí chief of commander, commander in the chief of army forces, àti rí. So eléyìí tó kù. Ẹ̀yin tèmi, báwo ni o jẹ́ wà o? Ah, la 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 la. Only five soldiers, five yẹn, 5 billion ni wọ́n o. Ìyẹn náà pè ní five battalion. Ẹ o, five, ẹnìkan ní only five soldiers, five battalion ló wò yẹn, one man battalion. Sójà ti dúró, onítìrì ti gbé sójà. Bọ́lá àti rí uniform tẹ́lẹ̀ fẹ́ gbé jáde o, màmá. Uniform ẹ gbé jáde káwọn sójà yẹn kan rí wọ̀. Eléyìí tó wọ singlet kan tí ẹ wọ sọ́nù wọn, kò yẹ kó rí bẹ́ẹ̀. Odidi sójà orílẹ̀-èdè, kò dá o màmá. Ẹ gbé sójà, ẹ gbé aṣọ fún wọn, ẹ gbé uniform tẹ́lẹ̀ fẹ́ ti promise wọn ní uniform, ẹ gbé uniform síta. Kí lorúkọ màmá? G5 soldier, good of you, Ọbásanjọ́ ọmọ bá. Ẹ̀yin kan máa ṣe commander, ẹ jẹ́ ẹ bóyá tó máa fún yín ní ọ̀dà kẹ́yìn náà lọ bẹ̀rẹ̀ sí ní pé iṣẹ́ na run, don't look back, attention down fine. Ọmọ Ọbásanjọ́ ni mí. Ẹ̀yin náà ẹ ṣe ti yín o, mo fẹ́ rí o. Tẹ́ ẹ bá ti ṣe lọ́la, mo máa make sure pé mo máa sùn yín o, mo máa sùn yín ní. Ọmọ Ọbásanjọ́ sójà, wọ́n ní five man soldier. Ó yá jàre, ẹ bẹ̀ sí ní kọ́ nǹkan tí mo ní kẹ́ máa kọ́ sí bẹ́ẹ̀ tòbí bá ti fẹ́ dé ibi tó yẹ kó dé jàre. Ó yá, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá ni. Ó yá, máa kọ́. Màámi ọmọ Ọbásanjọ́ ni mí, kò ní bàjẹ́ fún yín láéláé. Ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú dòdìmú. Ẹ̀yin tẹ́ dúró ti òtítọ́, tẹ́ dúró pẹ̀lú òtítọ́ àtòdodo, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ọmọbìnrin kan wà tí mò ń wá nọ́mbà ẹ̀, wọ́n pè ní Òjíṣẹ́ TV. Òun ló ní Òjíṣẹ́ TV. Tẹ́ bá rí ọmọbìnrin yẹn, ẹ ní kó pe Ọmọlúkà tàbí kó send nọ́mbà ẹ̀ àbí kó message mi. Ẹ̀yin tẹ́ bá ní nọ́mbà ẹ̀, send ẹ̀ sí mi. Òjíṣẹ́ TV, ẹ ní kó pe Ọmọlúkà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó yá, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá, bẹ̀rẹ̀ sí ní kọ́. Ọlákẹ́ Ògúnrìndé, ó pẹ́ ẹ̀yin délé ni o. Ẹ ṣé, ẹ káàbọ̀. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, ẹ̀yin tèmi ní TikTok, ẹ bẹ̀rẹ̀ sí ní like ẹ̀ kí dẹ̀ máa rí gift yín bẹ́ẹ̀ yẹn. Ó yá, ẹ máa lá, ẹ máa lá, ẹ máa lá. Mo ti rí márùn o, mo ti rí márùn ní YouTube, mo ti rí márùn náà ní ẹ̀hẹ́. Ó yá, tí YouTube ti ju márùn lọ bẹ́ẹ̀ yẹn. Ó yá, ó yá, ó yá, ó yá, jẹ́ kó máa lọ, kó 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 máa kó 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 máa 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 lọ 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 lọ.
Wọ́n mọ̀ sí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye.
Ọmọọba orí lóye.
Ọmọsim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.